Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ bá mi sọ fún àwọn supporters Èṣù of London kọ́ ń gbà lámọ̀ràn kó lọ report rẹ̀ lẹ́rọ̀. Ẹ wá jẹun, ẹ wá jẹun, ẹ wá jẹun. Má rẹ̀ pé mi ò pè yín, come and eat. Ẹ wá jẹun, ẹ má jẹ, ẹ má fọ, ẹ wá jẹun. Yorùbá sọ wípé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn nígbà míì ó sàn ju wúrà àti fàdákà lọ. Téèyàn bá wà tí ò bá ti ní ìtẹ́lọ́rùn láyé, bí ó ṣe máa bọ́ sí inú kòtò káàkiri nìyẹn. Ó jẹ́ fẹ́ advice mọ́mí ẹ̀ lórí social media yìí náà ni. For the past 5 years, ẹnu ò kúrò lára òkété, from Ìwòwò to Ṣẹ́gun Turkey. Ó da ó yẹ pé ó fẹ́ ó dalé Ṣẹ́gun yẹn gan-an rú. Ìtọ́jọ́ lọ jẹ́ tọ́jọ́ lọ ṣe fàájì ní Turkey. Gbogbo ilẹ̀ ríṣò tí Sọjí ṣe ń gbà yẹn. Sọjí ọlọ́gẹ̀dẹ̀, ẹ̀yin ọlọ́gẹ̀dẹ̀, alpha how market. Mo ṣe ṣòkan, mo pa òwe pé ẹ̀yin tẹ́ ẹ rán ọlọ́gẹ̀dẹ̀ lẹ́wọ̀n, ẹ má sùn para. Ẹni tó bá rán ni lẹ́wọ̀n, kóun náà má sùn para. Ẹ wò, èmi ṣẹ̀dí láti ibi iṣẹ́ mi láti ìdájí, àbí òye yín? Mo ti lọ mú 5 to 2 mi lẹ́nu. Ìdájí kùtùkùtù ní nísìn, time iṣẹ́ mi ti change, òun lè ṣe ń rí mi láàárọ̀ ńgbà mi. So ẹ̀yin tẹ́ wà Naija tó ń dáwó fún ẹ mọ̀ kan táwa nílùú òyìnbó tó ju wa ń rí dóò, àmọ̀ pé àwọn obìnrin kan tó ń gbowó ọ̀fẹ́, tó kàn ń ṣe bó ṣe wù wọ́n, tó ń ṣiṣẹ́ gidi, wọ́n lè máa dárò owó bẹ́ẹ̀. Lérò àwa ń sìn tó yẹ pé Balosians, we don't spend anyhow. Àwọn òde ń ṣe làwùlàwù, ariwo kọ́ ni music. Wọ́n ní tílé bá san ni àwọ̀ láti mọ̀. Mo ṣẹ̀dí láti fi iṣẹ́ di, mo kàn ṣáwà, mo ní kí n kàn sáré bẹ́yìn tèmi sọ̀rọ̀, ká dẹ̀ tún sọ̀rọ̀ pa nǹkan tó ń lọ lórí afẹ́fẹ́. Good afternoon. Wà ní how you doing? Ọmọ. So ẹ sọ fún dọ̀dọ̀ kó lọ report ara ẹ̀ lẹ́rọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kọjá bó ṣe rò ó lẹ́rọ̀. Kí òye yín sìn, ẹ advice ẹ, kò sí tó fi ń ṣèyàn. Àkàn ṣàlàyé náà ni tó bá débẹ̀. Àbáyé akànnì ẹ, okay, excuse me sir, èmi so so so, mo ṣe ẹ̀wà ìbejì fún àwọn ìbejì so so so, adẹ̀dáwó fún ìyá ìbejì tó ti ṣaláìsí so so so. Gbàtọ́rọ̀ ẹ̀dẹ̀ ọkọ bẹ̀rẹ̀ so so so, ìṣe la lé ọkọ ìyá ìbejì á lé dànù so so so. Ẹ ṣàlàyé, ó simple gan. Ṣẹ́rí, ẹ máa kẹ́kọ̀ọ́ lórí social media. The time is here that you all will go to learn in a hard way. Pàápàá ẹ̀yin tẹ́ kàn bọ́ sórí afẹ́fẹ́, Ẹ̀yin unfortunate blogger tó yẹ pé you don't know what it takes to blog. You have taken advantage of the social media. You take advantage of the general public. Any small thing, wọ́n ti ń dáwó, wọ́n ti ń dáwó, and they contribute in billions, in millions. Owó orí afẹ́fẹ́, owó ojú eégún, ó gbowó orí afẹ́fẹ́, ó ṣe tutù òrúbọ. Ṣé o mọ̀ yìí pé tọ́dẹ bá pẹran, ó gbọ́, tọ́dẹ bá pẹran, ọdẹ a máa pín itan fún ọdẹ ẹgbẹ́ ẹ̀. Ọdẹ a máa fún ọdẹ ẹgbẹ́ ẹ̀ ní tinú ẹran. Kódà ọdẹ tún ní olú ọdẹ. Ọdẹ tó bá pẹran ẹ, tí ò bá ṣe ìpèsè, tí ò ṣe ètùtù láàrin àwọn ọdẹ ẹgbẹ́ ẹ̀, tó pẹran ẹ, tó gbé wọlé lọ, tó lọ tó bò má bí aṣọ, tó ń dá jẹ, òun àtàwọn fámìlì ẹ̀ tó ń dá jẹ, àbáwọn tó rò pé kán lè máa ṣe bàbá o, kán lè máa ṣe aláàánú wa, olóore wa, tó máa sunkún, àbáwọn tó máa kó àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ skul kan pé kẹ́ máa bá ya fọ́tò wípé ẹ̀ ń tọ́jú àwọn èèyàn, àwọn aráalé ẹ̀ ní ogbò yẹn. Kò yẹ ẹ̀sìn. Ẹ jẹ́ sọ̀tàn kan fún yín. Ìlú kan wà nílùú nílẹ̀ Yorùbá náà ni. How are you doing? Kò ní dáa fún ẹ, Ayọ̀délé, ò ní kú síbi táṣọ ẹ wà, orí ẹ ti yí. Ní kó mú bank statement ibi tó ti collect from the money wá, ní kó mú wá. Mo remember ní 2022 gbà tí mo wà pẹ̀lú àwọn ará Lẹ́kí, tí mo dúró tán fún wọn, ó fẹ́ fi ṣe fọ́rífọ́rí ni. Wọ́n sí 2022 àbí no, 2022 náà ni. Ah ah, gbéra adé ìbálò gbéra, ó rán á máa rán mi létí birthday mi ní 2022, ó fi ṣe fracas náà ni. Ṣé rí ìwọ tó o bá ti like gbajúmọ̀, tó bá like kó máa ṣe orí orí afẹ́fẹ́, tó like kó máa ṣe orí kárí ni, máa retí irú àwọn èsì, máa retí irú àwọn ẹgbà báyìí, knowing fully well that you are a very bad person. O kì í ṣe aláàrò, kì í ṣe olóore. Gbogbo èèyàn tó wá sórí kámẹ́rà, tó ń tan live chat, tó ní òun ṣe, òun ṣàánú, òun ṣe charity, ó yẹ kẹ́ ẹ sọ kó pa ọ̀pọ̀lọpọ̀ inú wọn ni. Ó yẹ kẹ́ ẹ sọ òkò fún ọ̀pọ̀lọpọ̀ inú wọn ni, because they have bad intention. Intention wọn ò dáa. Ẹ gbàgbé pé wọ́n pín owó wọn láwọn ń ṣoore. Ẹ gbàgbé charity ìsọnù. Who born charity? Ṣé sórí charity yìí dànù ni? Àwọn tó ń ṣoore gidi, wọ́n ń ṣoore yẹn kó dẹ́lì ó dẹ̀ lè rí lórí social media. I've learned that years ago. Ayé ìyá ẹ ti ta pa o, ọmọ wùn mí, kò ní dáa fún ẹ, ò ní kú síbi táṣọ ẹ wà. Olórí ibú ni ẹ̀yin tẹ́ ẹ kó bá òkété nìyí, ẹ̀yin tẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ fún. Ọjọ́ wo ń bì í tí Bukky Jesse tú tó wọ́ díẹ̀ túrútú, tí Ṣọlá l'Amẹ́ríkà tó wá sọ̀rọ̀, tó ní fúnra rẹ̀ ló send ìwòwò sóhun? Ẹ bá wígbà yẹn, àwa ìdúró ajáde, mo fàyà rọ ìbọn fún un, mo já àti console ẹ̀, but ó rò pé òun gbọ́n. Jẹ́ pé ọmọdé tí ò bá ẹ tí ò bá rí ìrírí ló máa ní ta leléyìí, àwọn leléyìí. Bẹ́ẹ̀ ọmọdé tó bá ti rí ìrírí ẹ, tó bá rí àgbà tó ń sọ̀rọ̀, ó máa bá ò á calm down, tó rá mọ̀ pé àgbà yẹn ó ń sọ̀rọ̀ from experience ni. Chat tèmi, èmi ò sọ wípé ẹ kẹsí ó fọ̀rọ̀ ẹ ṣe fracas ni. Ọmọ mi àbí nǹkan. Welcome on board, Rebecca. Ẹ bá mi pín kó wọ̀ gbòòrò lọ. Ìwọ tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé you sef collect inside the money, kò ní dáa fún òní kú síbi tá a ṣe wà. That was 2022. Ó fi ṣe fracas tó ní ẹ bàálò ó yẹ ẹsẹ̀ dàkán wèrè afọ́jú Kòròdú. Ibo làlùjọ wà? Àlùjọ ti sá lọ.
Tán bá bí ìyálà ìyá Àlùjọ re, ẹ sọ fún pé kó ṣe live video lẹ́kọ̀ọ́ àbí ní Kòròdú àbí ibi tó bá wà. Àlùjọ is on the run as well. Àlùjọ ti sá lọ, ó ti jápa. Mo sọ fún yín, mo láwọn yahoo yahoo speaker, yahoo yahoo Facebook blogger, wọ́n pọ̀ gan. Ara wọn lẹ ti rí yẹn. Wọ́n máa pretend pé wọ́n fẹ́ wá ṣe yín lóore, wọ́n ò dẹ̀ wá ṣe yín lóore, wọ́n wá gbá yín ni. Wọ́n á gbà lọ́wọ́ Múrí, wọ́n á gbà lọ́wọ́ Múrí, wọ́n á wá fún Rebecca. Tán bá gba 10 lọ́wọ́ Múrí, wọ́n á fún Rebecca lẹ́yọ kan. Wọ́n á wá tan kámẹ́rà sójú Rebecca, wọ́n á ní yá máa sọ̀rọ̀, máa kí wa. Wọ́n wá tún post ẹ̀. Gbogbo àwọn tán bá fún ní ₦10, ₦5, wọ́n á screenshot account balance àbí kí náà pè ẹ̀, transfer alert, wọ́n á post ẹ̀ kí ẹ̀yin fresh mugun kẹ́tù lè lárí mọ́ ni. I don't do that shit. Ṣe pé mò ń làágùn àágùn yẹn, mo ṣe ẹ̀wẹ̀ tán ni after work. Mo ti jí kúrò lé ní láti 4:30, 4:30 ìdájí ni o. Èyí wà láago 3:30 Nàìjíríà ṣe ń sún ẹlòmíì, ìgbà ẹlòmíì ńlá là. Àwa ti jí sígbòrò àti lọ ṣiṣẹ́. Iṣẹ́ tíjọba mọ̀ ni o, iṣẹ́ tíjọba yọ táàsì lórí ẹ̀. Ìjọba ìlú tí mo wà yìí, iṣẹ́ tí mo ń ṣe, wọ́n mọ iye tí mò ń gbà, wọ́n yọ táàsì lórí ẹ̀. Àwọn àgbà owó tipátipá. Torí ẹ̀, wò mí dáadáa kó o tún mi wò. Tí bá fún ẹ ₦5, ogún ojú mi mo fi fún ẹ, mi ò gbà lọ́wọ́ anybody. Ogún ojú mi, my sweat, mo fi fún ẹ. Èmi yàtọ̀ sáwọn kan wọ́n máa wá, ẹ jẹ́ fún wa lówó, ebi ń pa àwọn ọmọ, àwọn ọmọ bisikíìtì náà gbà lọ́wọ́ mọ́là, wọ́n fìyà jẹ, wọ́n fi yẹ ṣe gbogbo àwọn ọ̀rọ̀ wèrè bẹ́ẹ̀. Ṣé wọ́n gbé case wá fún mi ni? Wọ́n gbé case wá fún mi náà. Fúnra mi ni máa advice ẹni ẹ wá, ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé lọ ṣiṣẹ́. Mi ò ráyè gbogbo rubbish yẹn. Ìwọ̀nba kékeré tí bá lè fún nǹkan tí mo lágbára ní gbà, wọ́n náà lọ ṣiṣẹ́, lọ live life wẹ́. Na so life be. Èmi ò ń ṣe kárí mi. I hate it with passion. So òwòde kan tó comment lẹ́ẹ̀kan pé bàálù náà gbà náà, ẹni kó gbé ibi tó ti fún bàálù lówó. It was on my birthday ní 2022. Show yẹn wà lọ́wọ́ ẹ̀ náà, àwọn èèyàn dẹ̀ ní show yẹn. Kódà bí ará Lẹ́kì tí bí lọ́sẹ̀ tó ṣe ń bú mi, tó ń ṣe show fún mi, tó ń ṣe, ó tún fi show yẹn gba owó. Ìyẹn Èṣù of London. Ọjọ́ tí ará Lẹ́kì play voice note mi, Èṣù of London fi show yẹn make thousands of euro lórí show yẹn. Ó dẹ̀ advice mi pé bàálò, má pín ní account number o, má gbé account number sórí kinní, má ṣe gbá. Òun dẹ̀ gbé account number ẹ̀ sí orí show mi tí ará Lẹ́kì fi bú mi, tó fi ń play voice note mi, ó fi gba owó. Mo rẹ́rìn. Ṣẹ́mọ̀ àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. A máa wòye ńgbà mí, a máa wò yín tẹ bá ń ṣeré ọmọdé, tẹ bá ń play àwọn game. Ọjọ́ ló bẹ̀rẹ̀ sí ní lọ Nàìjíríà? 2022 yẹn náà lọ build the confidence yẹn. 2022 yẹn náà ló bẹ̀rẹ̀ sí ní lọ, àbí 2021? Gbogbo alárí bọ́ ṣe ń gbé ẹ lọ sí Èkó, tó ń fi hàn pé ibi ní Ìkẹjà, ibi ìlàgége, ibi ìlóṣòdì, ibi ìlú kan ṣe ń fi ọ̀nà ìwọ́. So kò sí bó ṣe ní bọ́ sọ́wọ́ because ó ń ṣọmọ Èkó, ọmọ Ìbàdàn ni ẹ́. Ó dẹ̀ tún dàgbà sí Ìbàdàn náà, ó dàgbà sí Nàìjíríà. Ó wà lọ́dún 7 àbí 8 tó ti gbé ẹ kúrò Nàìjíríà. So UK ló dàgbà sí, ọpọlọ ló fẹ́ wà lórí ẹ? Báwo ló yẹ fẹ́ mọ bọ́ ṣe ń rìn ní street, yàtọ̀ sí gbòdògbòdò tó máa máa kó káàkiri? Tọ́ bá dẹ̀ ready àti ṣiṣẹ́ gidi, àwọn gbòdògbòdò yẹn, àwọn tó fún ẹ ní gbòdògbòdò yẹn náà máa pè pé ó yá, ẹ padà ń bẹ, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, padà sí báràkì yẹn àbí station. Tó bá dẹ̀ pé private kìíní náà ni, Wọ́n á kàn fún lẹ́tà, wọ́n á fún company yẹn lẹ́tà ni pé I withdraw the private security tó ń tẹ̀lé òkété, ẹ withdraw ẹ with immediate offence or else you will be sued. Bẹ́ẹ̀ àwọn èèyàn sì wò pé òkè kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan. Báwo lẹ ṣe ṣèyá àbèjì? Kí lẹ ṣe fún ẹlẹ́fẹ́ wá ṣàánú ẹ̀ ni ẹlẹ́gbẹ́ wá sórí afẹ́fẹ́ látòrí jókòó ti paypad tó ṣẹnu bí ẹnu ẹlẹ́dẹ̀ yìí, ìyẹn jókòó tadé oní pure water. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín ìyá àbèjì mọ́ra yín lọ́wọ́. Owó polybag ìyá àbèjì, jókòó ti paypad kò gbélẹ̀ dọ́là. Kí Tóyìn Adégbìtẹ́ tó wá tù díẹ̀ ló jẹ́ ká mọ̀ pé owó tó ń gbà lọ́wọ́ orí ìyá àbèjì ńgbà yẹn, jókòó ti pépà àtọkọ ẹ̀, wọ́n lọ fi ń ṣe bísínẹ́sì ni. Ọkọ ẹ̀ tó fowó yẹn ta bàbá àjẹbù. Òkété tó dẹ̀ kó mójú kúrò, ó pé àkíyèsí lè jáwó, òun náà gbórí sí i. Wọ́n fẹ́ gbórí wọlé bẹ́ẹ̀, wọ́n kàn ní yá ẹ ìyá àbèjì, wo ọkọ ẹ yẹn, èèyàn burúkú ni, wo o gbúdọ̀ kúrò nílé yẹn, a máa gbé ẹ kúrò bí a máa lọ gbé ẹ síbi tó safe. Wàá gbé ìyàwó kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀. Tẹ́gbà àwọn méjèèjì dáńgbaná ṣókò làwọn méjèèjì. Gbọ́ ọdẹ lẹ́yìn kan o, bàbá àbèjì tẹ́ ẹ separate láti ìbẹ̀rẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, òun ló kó bá yín. Torí bàbá àbèjì yẹn, ìgbà tí jókòó kọ́kọ́ gbé wá the first tí jókòó tó invite, tó interview ìyá àbèjì, tó gbà account lẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní bully bàbá àbèjì ẹ̀, mo sọ pé ẹ máa tẹ́. Ọjọ́ ẹ̀ lèmi ti sọ, mo pè sórí show yẹn, èmi lọ́kùnrin àwọn kọ́ tó kọ́kọ́ pè sórí show Jókòó Tadé ní fọ́ọ̀sì tó gbé ìyá àbèjì wá. Mo pè sórí show yẹn, mo ní gbé fò fún bàbá àbèjì. Ìgbà yẹn ó sì ń gbọ́ tayé díẹ̀díẹ̀, ó lè yẹ ò tí ì kó sí lọ́pọlọ púpọ̀. Mo kọ́kọ́ sọ fún bàbá àbèjì pé bàbá àbèjì, jí má sùn, social media náà ń pè bí wọ́n ṣe interview ìyàwó ẹ̀ yẹn, àwọn wèrè tó ń interview ẹ̀, wọ́n máa wò, wọ́n máa sọ ẹ́ sí kànáà, wọ́n á jẹ́ kí ìyàwó ẹ̀ máa sọ̀rọ̀ against ẹ, kán bá lè rí ìyàwó ẹ̀ fi gba owó. Èmi mo sọ sétí bàbá àbèjì, jókòó gan ò gbọ́, kò gbọ́ kan tí mo sọ lórí ẹ̀ wá pì pé ọmọ àṣírí rẹ o, lòun náà ṣe wà dúró tán. Tí bàbá àbèjì yẹn level tó wà àtìyàwó ẹ̀ fi jọ ń rìn, àmì tó fi jọ operate tẹ́lẹ̀ ní pé ọ̀gbẹ́ni sórí ẹ yìí ni, sórí ẹ dàrú ni, ìyá ẹ, bàbá ẹ, báwọn dẹ̀, wọ́n dẹ̀ ń dóra, wọ́n dẹ̀ ń bímọ. Kò yé yín sìn, level kan nìyẹn. Ọmọ ghetto ó dàbí àwọn ọmọ Ajégúnlẹ̀ ni tí wọ́n fẹ́ra wọn, tí wọ́n kan wá níwọ̀ ọmọ Lẹ́kì, ó fẹ́ lọ advice àwọn ọmọ Ajégúnlẹ̀, àwọn ọmọ tó dàgbà sí Ajégúnlẹ̀ méjì tó fẹ́ra wọn. Ìwọ wá láti Lẹ́kì, ó wá ń sọ fún ọmọ Ajégúnlẹ̀ obìnrin yẹn pé wo ọkọ ẹ̀ yìí, bóyá ń ṣe wọ̀nrànwọ̀nràn yẹn, bó ṣe ń jó gàlàlà yẹn, kì í ṣèyàn gidi, má dá lóhùn, má ṣe báyìí, dey play. Orí ẹ̀ máa fi padà fọ́ àgbọn yẹn. Jókòtadé kọ́kọ́ ṣe ẹ̀ kẹ́kọ̀ọ́, ó separate bàbá àbèjì kúrò lọ́dọ̀ ìyá àbèjì kó lè rí fi ìyá àbèjì gba owó dáadáa. At the end of the day, ìyá àbèjì padà wá ṣe show lórí social media náà ni, tó ní jókòó fèmí àtọkọ mi lẹ̀ o, ọkọ mi èèyàn dáadáa ní, ọkọ mi ṣe báyìí. Ṣé ẹ rí show yẹn ni? Ẹ kẹ́kọ̀ọ́. Irú òkété yìí náà kò kẹ́kọ̀ọ́ ńgbà yẹn pé à èèyàn lè má lówó, bàbá àbèjì lè má lówó, ẹ mọ̀ nǹkan tó fi sáré alẹ́ ń kéwe lórí social media yìí. Ṣé ẹni tó yẹ pé ó ti fẹ́ obìnrin kan tẹ́lẹ̀, tó ti bí àwọn ọmọ tó dàgbà díẹ̀, tí yẹn ṣaláìsí, ẹ mọ̀ kó máa ti rìn sọ́rọ̀ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé bàbá àbèjì yẹn ó wá ìsìn ju ìyá àbèjì lọ? Ẹ mọ̀ ibi tó parí iṣẹ́ ìyá àbèjì sí, ẹ wá ń separate wọn. Ibi tí mo ti mọ̀ pé máa ṣiṣẹ́ nìyẹn. Ọ̀dẹ̀ ní Tẹ bá rí irú situation bẹ́ẹ̀ ń jọ mi, level wọn náà lẹ fi máa empower wọn, àwọn méjèèjì. Ẹ wá rí máàṣì wọn, kódà ẹ wá ṣe wedding fún wọn. Ẹ wá polówó ìfẹ́, ẹ kàn máa educate wọn ni bọ́n ṣe máa nífẹ̀ẹ́ ara wọn. Nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn, but orí yín ò pé. Gbogbo ẹ̀yin wèrè blogger tẹ́ gbé ṣòwò ìyá àbèjì tẹ́ fi gbowó kàákùlù fún gbogbo yín, ẹ̀wọ̀n lẹ máa padà kú sí. Ẹ̀gbọ́n ìyá àbèjì ní kí lẹ yọ lára àbúrò òun. Ó nígbà tó páyín kí ló tẹ́ gbé wá sílé. Ó dẹ̀ pé orúkọ Dọ̀káàsì, gbogbo ilẹ̀ ti gbọ́ voice note ìjọba mi ò rẹ́ àti máa play gbogbo àwọn show ní show. Ó ní kí ni Dọ̀káàsì yọ lára Folúkẹ́ àbúrò òun, ìyẹn ìyá àbèjì. Orin Wàsíù ni tó ní rọra ṣe, ṣọ́ra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Ẹ̀yin ò ṣoore, business lẹ́yìn ṣe. Orin yẹn gan mi ò kò yẹ kí n kọ́ fún yín. Orin kọ́ lẹ́yìn ṣe, business lẹ́yìn ṣe. Ó lè ní ogbó yín, káràkátà lẹ́yìn ṣe. So oore yàtọ̀ sí kí èèyàn máa ṣe business. Any Facebook speaker àbí tó bá lóun speaker tó bá ti gbé foundation kalẹ̀, tó ń post àkáǹtì ẹ̀, tó ti ń post PayPal, tó ń gbowó both foreign and local currency, oore kọ́ ló ń ṣe fún yín, business ló ń ṣe. Ẹ ṣí ọpọlọ yín sílẹ̀. Gbogbo yín lẹ wà ń bí, ojú yóò fọ́. Obìnrin bìnrin tó lápá tó lẹ́sẹ̀ tó wá sunkún tó lébi ń pa àwọn ọmọ, ó lé ọdún tán fi gba millions lórí social media yìí. Gbogbo ilẹ̀ yìí tán kọ́lé ilé ńlá lórí pé kọ́kàn máa ṣe show, kó máa ranjú mọ́ kámẹ́rà, kó máa ṣe ẹ wá lolo ẹ wá. Oore wo ló ṣe fún yín? Ó gbà lọ́wọ́ àwọn mugun ẹ̀, àwọn ọ̀dẹ́ ń sìn ẹ̀, àwọn aráàlú òyìnbó tí wọ́n ti lé ọkọ wọn dànù. Mo sọ̀rọ̀ àwọn tó ń dáwó fún yẹn, ọkọ wọn wà lẹ́wọ̀n o, wọ́n ti rán ọkọ wọn lẹ́wọ̀n. Owó tó ń rí ìlú òyìnbó tó ọmọ kan tó máa fi ṣe mọ́ ọ̀nà ń dá fún rí báàlẹ̀ ṣe ní case bẹ́ẹ̀. Orí àwọn ọkùnrin tó wà lẹ́wọ̀n yẹn ẹ, torí ẹ pé ẹ̀yin obìnrin wèrè, torí pé wàá lo òyìnbó yìí, torí equal right àbí chance wèrè tẹ rò pé ní tẹ rán ọkùnrin lẹ́wọ̀n, tó bá ti wá sí orí iṣó àwọn tó yẹ pé ó lè bí tiẹ̀ náà ni, irúwà burúkú kan náà ni ẹ wá lẹ̀ ń ṣoore. Oore yẹn ò lè jẹ́ tẹ̀wọ́ gbà, kì í ṣe pé because ó ti dá èèyàn kan lóró, ó ti fi èèyàn kan sínú àhámọ́, ó wá ń ṣe sàárà. Sàárà ẹ̀ ò lè gbà. Ọlọ́run sí tí ṣé òun wáìnì Ọlọ́run ni? Are you whining God? Wọ́n pọ̀ gan lóyìnbó, wọn ò mọ, wọn ò tí ì mọ ogun tó ń jà wọ́n. Ìṣọ̀dọ̀ òkété nìkan náà ń dáwó sí o, wọ́n ń dáwó káàkiri. Àwọn náà ń dáwó lọ́dọ̀ ẹ̀gẹ́bú, lọ́dọ̀ káàkiri bẹ́ẹ̀. Wọ́n á kàn máa dáwó yẹn. Ẹ wá pé ah, ṣáwọn lè mọ̀ nǹkan tó ń fowó ṣe ni? Ìkà ló máa ń ṣe sàárà jù. Lámbà ẹ nìyẹn, ìkà o. Àwọn oníṣẹ́ ẹbí, àwọn ló ń ṣe sàárà jù. Sàárà yọ sí wọn, sàárà ò yọ sí wọn o, wọ́n máa máa pín ni. Ẹ rò pé wọ́n ń ṣoore ni. Ẹ lọ wò wọ́n dáadáa. Sàárà kan dẹ̀ máa ṣe fún ẹ. Ilé nǹkan sàárà tó máa pè ẹ́. So má máa tẹ̀lẹ́nu. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ bá yà sọ fún.
Wọ́n sùn síbì kan náà, wọ́n kọrí síbì kan náà. They don't think outside the box. Wọ́n wá ń ṣọpẹ́, àwọn pẹ́ o, wọ́n ti
Ẹ gbọ́ Yorùbá tí ó bá rò pé òun smart, nemesis ó máa catch. Ẹ mọ̀ pé oríṣiríṣi ẹran ló wà núgbó. Ọlọ́dẹ tó bá pa àgbọ̀n rí tí ò ṣe ìpèsè, tí ò ṣe tutù láàrin àwọn ọlọ́dẹ ẹgbẹ́ ẹ̀, ó máa padà jẹ gbani. Ó máa jẹ wàá jẹ sánnámọ́ ìyà. Now ẹ wo condition tí ìyá ẹ̀ máa wà ń sìn àti ọmọ kan ṣoṣo tó bí. Ẹ gbàgbé gbogbo kárí gbogbo show up yẹn, ẹ gbàgbé gbogbo síndẹ̀mádé solẹ̀kẹ̀ mọ́ ọ̀pá gbé sórí gbé sọ́wọ́, ẹ gbàgbé gbogbo yẹn náà, gbàgbé gbogbo yẹn, ẹ dá ẹ fọkọ, ẹ gbàgbé gbogbo yẹn, ẹ gbàgbé gbogbo yẹn, ẹ gbàgbé gbogbo decoration. Tẹ bá fẹ́ lóye gidi, bàbá kan wà níjẹ̀búgbó. Bàbá yẹn agbádá kan péré, agbádá kan péré ló máa ń wọ̀. Kò lówó, kò láṣọ púpọ̀, bóyá agbádá kan ló máa ń wọ̀ káàkiri. Tó bá dẹ̀ ti fẹ́, welcome on board Michael, kindly press the share button, ẹ tẹ̀ sí gbòòrò, ẹ share ẹ̀ kó wọ̀ gbòòrò lọ. Bàbá yẹn ó dẹ̀ jẹ́ oyè tó jẹ́ lù yẹn, òun ni olórí gbogbo àwọn olóòṣà ọlọ́sàn-án yìí o, babaláwo, gbogbo ẹni tó bá yà ti jẹ́ ìṣẹ̀ṣe, òun ló lórí wọn. Bàbá yẹn ò ní ju agbádá kan lọ, ó dẹ̀ joyè ńlá. Tó bá kódà ó máa ń lọ sọ́jà, á lọ fún rẹ̀ ra gàrí, á fún rẹ̀ ra epo, á ṣe. Ìyàwó ẹ̀ ti kú, àwọn ọmọ ẹ̀ ti dàgbà, àwọn náà ti ń ṣe tiwọn. Bàbá yẹn fún rẹ̀ ló máa lọ ra nǹkan lọ́jà, fún rẹ̀ ló máa kóná igi, ló máa ṣe oúnjẹ. Olóyè ńlá dẹ̀ ni. Ọjọ́ kan so ọba fẹ́, èèyàn kan wá láti ìlú òyìnbó fẹ́ joyè. Wọ́n wá sọ pé à oyè tó fẹ́ jẹ yìí, a ní bá a ṣe ń tò, wàá lọ bá àwọn olórí olórí olóyè. Wọ́n wá júwe bàbá yẹn fún pé wàá lọ bá, wàá gbàṣẹ lọ́wọ́ ẹ̀, á wúre fún ẹ kí kábíyèsí gan tó lè fi àṣẹ sí pé wọ́n fẹ́ fún ẹ lóyè. Yàtọ̀ sí pé o ti sanwó, ó sanwó, wọ́n so lẹ̀kẹ̀, wọ́n kó dẹ má dé, ẹ gbàgbé gbogbo decoration. Wọ́n wá dọ́dọ̀ bàbá ẹni tó lóun fẹ́ joyè. Gbà tó débẹ̀ tó rí pé bàbá yẹn ń koná mọ́gi tó ń dáná òpin ta lélẹ́yìí, ó wá fẹnu ṣáta bàbá yẹn. Bàbá yẹn bèrè wá, oyè wo ló fẹ́ jẹ yìí? Ló bá dárúkọ oyè yẹn, oyè yẹn jọ lójú gan, ló bá pe orúkọ ẹ̀. Bàbá yẹn bá rẹ́rìn kékékékékékékéké. Ó ní gbogbo tó fẹ́ fi wúyè dà, ló bá kó ìlẹ̀kẹ̀, ọ̀pá àṣẹ, gbogbo ló bá gbòjà. Bàbá yẹn tún rẹ́rìn kékéké. Ó ní ọ̀pá náà so wọ́n sì dẹ́mádé fún ẹni. Ó kọ̀pá kọrúkọ, ó fi ìlẹ̀kẹ̀ ṣe, wọ́n sọ lẹ̀kẹ̀ mọ́ kábọ̀dọ̀ wá gbé yẹn ò. Wọ́n kàn sí dẹ́mádé fún ẹni. Bàbá yẹn wá sọ fún pé kó o tó lè joyè o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lòún fẹ́. Inú bá bí, ló bá ní, "Ah, what? Who is this man?" Ṣé eléyìí náà ṣe? Ló bá bínú kúrò mẹ́. Bàbá yẹn wá sọ pé tọ́ bó ṣe ń lọ yìí, tó bá lọ fagídí joyè yẹn lóòótọ́, wàá jẹ́ o, ṣùgbọ́n ẹ̀sín, àbùkù, ẹlẹ́yà ló máa fi lò ó, torí pé ó fojú di bàbá ẹ̀, ó rí fín. Aláwọn olóyè gidi wọn nídìí kan solẹ̀kẹ̀, wọn nídìí kan síndẹ̀mádé. Oyè ìdílé wọn ni wọ́n bá lé ni wọ́n jogún ẹ̀. Kì í ṣe ìwọ, kì í ṣe ètò lọ fowó rà. Oyè tó fowó rà ó kàn yí, anytime ló lè sọnù lọ́wọ́ ẹ̀. Àlóyè ìdílé, oyè àjogúnbá, oyè tó yẹ pé ọba àlú gan ẹ, ọba àlú yẹn gan kò gbúdọ̀ kó yán wọn kéré.
Àwọn táwa mọ̀ lólóyè nìyẹn. Wọ́n wá kódà gan wọn ní Facebook láwọn olóyè gidi, láwọn bàbá yẹn, láwọn ìyá tán, wọn ò ní Facebook. Wọn ẹ mọ̀ wọn popular gan. Abúlé abúlé ní gbèríko náà ti mọ̀ wọ́n. Olóyè ńlá dẹ̀ ni wọ́n. Stop playing. Ọ̀pọ̀ èmi náà nílẹ̀kẹ̀ tó pọ̀. Mo yẹ dé láti ibi iṣẹ́, mo kàn wẹ̀, mo ní kí sáré ro, sáré jẹ iyán kí n fi báyìí tèmi ṣe fàájì. So mi ò kó lẹ̀kẹ̀ sọ́run léni. Tẹ bá múnú bí mi, mo nílẹ̀ ó pọ̀, mo ní ìtí mo jogún bá gan tó jẹ́ ilẹ̀kẹ̀ oyè. Bẹ́ẹ̀ kí mo fẹ́ fààyàn ní pé it's not about the costume. Ẹ gbàgbé costume. It's not about the costume, it's about your àti kádàrà àti àyànmọ́. Ṣé mo ti ń sọ̀rọ̀ gan? Lálọ́, calm down. Ọmọdé làwọn tó ń gbọ́ èyí, wọn ò fi bẹ́ẹ̀ mọ kínní. Àgbàlagbà tó bá ń bẹ̀ kó sọ yes. Mo fẹ́ mọ̀ bóyá àwọn àgbàlagbà wà ń bí. Àgbàlagbà tó wà fàgbà ní ẹ sọ yes. Type yes, let me see. Ọ̀rọ̀ àgbàlagbà mo ń sọ, kì í sọ̀rọ̀ ọmọdé, kì í sọ̀rọ̀ ọmọ tó ń gbé lọ tán London tí ò mọ wọ́n ṣe ṣe lẹ̀ Yorùbá, tí ò màṣà àti ṣe, tí ò mòfù, tí ò mọ̀gbè, tó kàn lọ bọ́ sọ́wọ́ àwọn bàbá bàbá ẹ̀, àwọn bàbá tó mọ ọnú ẹ̀. Wàá gbowó lọ́wọ́ ẹ̀, you go pay tire, you go pay money, pay money. Wọ́n máa tún fún ẹ mọ yóò náà ti fi lọ ni. Wọ́n á tún ní à wo ìwọ náà ó máa joyè nílùú mi náà o. Àwọn bàbá yẹn mo láì, àwọn bàbá yẹn gbó, wọ́n mẹ́nu ẹ̀ bàjẹ́. Ṣó yẹ ṣe láti dádé ni? Àwọn bàbá tó dádé, adé wọn yẹn jẹ́jẹ́ jẹ́jẹ́ náà dádé wọn. So ìwọ tó bá fẹ́ wá gbé súnmọ́, ó máa gbowó, ó máa gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn bàbá yẹn dẹ̀ láwọn olóyè tiwọn tó yẹ pé wọ́n lóyè àsáwọn olóyè yẹn gan. Bẹ́ẹ̀ irú àwọn yẹn wọn ò ní sọ̀rọ̀, wọ́n á kàn ra code. Tọ́wá rẹ̀ tó fẹ́ sanwó, ó rí aráàlú òyìnbó tó kàn, tó fẹ́ wá pínwó fún àwọn lóyè lóyè, fún àwọn lọ́ba lọ́ba, wọ́n bẹ ya fọ́tò náà. Ó ga o, the Facebook na another word o. So ayé kan lórí yẹn o, jẹ́ kó rí ìyá ẹ pé fẹ́ sọ fún kó lọ sí Àbújá lẹ́rọ̀. Ẹ dẹ̀ sọ fálùjọ, àlùjọ afọ́jú Kòròdú, kó náà bọ́ta lẹ́rọ̀. Ó ga o, inside life. Wọ́n lẹ́yìn tó bá mọ̀nà òun là á jẹ́ kó tọ̀nà. Bẹ́ẹ̀ torí pé ọmọdé ni gbogbo wọn, wọ́n ṣẹ̀ ń kò yé yín sìn. So ó normal, ó proper. Ọjọ́ sínsìn tó lọ sí Agbọ́tikúyọ̀ tó wá political king, ṣé political king àbí political kí ló lóun wá lágbọ́tikúyọ̀ ló fi ní kó ṣe December ní ìsọ̀, ṣé kí lórúkọ? Oh my God. Alright, tó bá yẹ pé bó ṣe fẹ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ nìyẹn, ẹ kó fọ̀rọ̀ ara ẹ̀ kẹ́kọ̀ọ́ tàbí òrẹ́dì àti gbọ́ tàwa àgbà. Wọn lágbà kí wà lọ́jà kórí ọmọ tuntun owó wọ́n tó bá lọ ń wojú wá àjídèwé wà. Tá a bá pé 60, a sì máa look 25, a sì máa look 30. Ó wà nílẹ̀ tó confam gidi. Tó bá lọ́wọ́ pé who be this boy, kò ní dáa fún wọn. Tó bá sọ pé boy, ṣó yẹ yìí ni? Ṣó mọ̀ gbà tá àti wà ń tà ni? Ṣó mọ̀ gbà tá àti face reality of life? Ṣó mọ̀ gbà táwa ti wà ń gbòòrò? Àbígbà ó mọ̀ gbà tí mo rà, mo gbà tí mo fà ní, mo gbà tí mo paná dù ní, ṣó mọ̀ gbà tí mo wọ gbòdù? Wọ́n ní kí n rá, mo rá, wọ́n ní kí n fà, mo fà. Mi ò pé fálèké, mi ò pèṣù lólè. Nídà àti kó costume sọ́rùn ká tó sọ fún ẹ pé wá, ayé ń bẹ ń bẹ, ayé wà, ayé tún wà, ayé wà nínú ayé. Gbọ́, ayé gan ń gbóhùn ayé. Táyé bá ń gbóhùn bàálù, ayé gan á mọ̀ pé ayé ńlá ló ń sọ̀rọ̀. Ayé tó bá ń gbóhùn bàálù á mọ̀ pé yes, ayé ńlá lélẹ̀, ayé tó mẹnu ẹ̀ lélẹ̀, ayé tó mẹnu ẹ̀. Ẹ̀ ṣì bẹ́ẹ̀ mo fún ẹ, mo gbé. Wọ́n ṣe ń júwe fún ẹ ni, wọ́n ṣe ń fatari hàn ẹ ni, wọ́n ṣe ń forógbó, wọ́n ṣe ń fobì hàn. Wọ́n á lọ bọ́ sọ́wọ́, lọ bọ́ sọ́wọ́ afọ́jú gbẹ̀rígbẹ̀. Ìyẹn tó ń gbé alátẹnu àtẹnu ni.
Ó kàn lù ẹ, ó kàn lọ́bọ̀, ó kàn lù ẹ wá rògbò tí. Òun kan tó yẹ pé ìyá ẹ̀ sì wà láyé, ìyá ẹ̀ sì sọ fún pé àlùjọ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ rántí ọjọ́ sí tó wá dọ̀bálẹ̀ tó bẹ̀bẹ̀ tó ń fún ní 200,000. Ó ní ìyá òun ló ní kóun lọ bẹ́ sábọ̀d. Wọ́n tó sì sórí ẹ̀ ṣó òun wáìnì wọn. Èmi ti sìn ìyá tèmi láti yẹ 2000, exactly 24 years ago. Ọmọ ọdún mélòó ni ẹ ìgbà yẹn? Tó bá ti bí ẹ gbà yẹn, wò lè ju ọmọ ọdún mélòó máa jẹ bó ṣe mú pátá. Of course, pátá ló máa wà ń di ẹ gbà yẹn. Mo dẹ̀ ti wà ẹ̀yìn máa ẹ̀yìn ẹ́, mo ti wà ní 20, mo ti dúró sínú 20 báyìí kí n tó sìn ìyá mi. That was 24 years ago. Sórí ẹ yìí ni ìwọ tí ìyá ẹ sì ń sọ fún ẹ pé lọ bẹ̀yàn kan lọ ṣe wọ́n fi wá àtà ti wà ń gbòòrò tipẹ́, tá ti mú fún tá ti mọ̀, tá ti mọ bó ṣe ń lọ. Ìwọ wá bẹ́ bọ́ tàrà yẹn, ìwọ afọ́jú kejì, ìwọ ọjẹ sékè ìyà yíyó ìhìn. Ó jẹ́ ìjẹyàn mi kó tó tutù. Iyán rí, ọbẹ̀ rí, ẹ wojú ọbẹ̀ kẹrin yàn o. Àdídà tí máa jẹ aláǹgbá káàkiri ẹgbẹ̀gbẹ̀ títì ká tó mọ̀ bá wà wà òkè. Ẹlòmíì wà ní UK, kò wá òkè. Àwọn kan dẹ̀ wà ní ìlú òyìnbó tán wà òkè, bẹ̀tà wà òkè torí pàwá nítẹ́ lọ́rùn. Àwọn ò ráyè fake life, mi ò ráyè àti impress anybody. Mo dẹ̀ ń sọ fún yín, I'm not in race with anybody. Èmi kàn wà ní tèmi, èmi kàn ń ṣe tèmi, èmi kàn wà ọmọ àyẹ̀wò kan wà lábà mi, kàn ń ṣe tèmi tèmi. Égbè égbè ńlá. Ṣé ẹ mọ̀ pé iyán mi tí mo ń jẹ́ nu lé mi fún ara mi, fún ara mi nu lé mi, nu lé mi tí mo ń làágùn, tí mo fi ń san bíìlì mi fún ara mi, fún ara mi. Ẹ wò mo ń jẹ́ ẹ̀, ó wọnú ara mi gidi, ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ because wọn bí ìyá òyìnbó kankan rẹ kó wá ní àwọn kan fọ́ fún mi kọ̀sẹ̀ mi ò gbowó ọ̀fẹ́ lọ́wọ́ èmi, mò ń build economy wọn ní sórí ẹ yìí ni. Àwọn obìnrin wèrè tán dá ẹlòmíì, social benefit ló ń gbà, orí social ló wà, ilé tó ń fún ilé ìjọba, kò sanwó ilé, kò sanwó ná. Wáyé tí òṣèlú ní máa dáwó sàárà, owó wèrè lórí social media. Bàálò jèbù rẹ, bàálò máa ti bínú púpọ̀. Bàálò, ṣó mọ̀ pé ọbẹ̀ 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 kì í gbénú àgbà mi. Bàálò, calm down, má bínú. Alright, ẹ jẹ́ mo torí mo fẹ́ láwọ́, mo fẹ́ láwọ́, mo fẹ́ sán egungun ẹran ọ̀gbẹ́ mo fi ń jẹ kínní yẹn, kò yẹ yín sìn. Alẹ́ ẹran ọ̀gbẹ́ náà ní Germany o, ẹran ọ̀gbẹ́ wà supermarket ní tó bá fẹ́. Àwọn ìgalà tó máa ń cross títì yẹn, wọ́n ní oko tó ti pẹ ẹran ọ̀gbẹ́, tó bá fẹ́ rà wọ́n máa tà fún ẹ. Kì í ṣe ewúrẹ́, kì í ṣe ògúnfe, ẹran ọ̀gbẹ́ mo fi ń jẹ iyán mi. So mo fẹ́ sán ogun, mo fẹ́ láwọ́, mo fẹ́ ṣe bó ṣe wù mí nínú ilé mi fún ara mi, fún ara mi. So mi ò dẹ̀ nídàá tí máa fi impress yín. Tó bá lọ ń láwọ́ tí mo sán ogun lójú yín sìn, ìdá ilé máa ní bàálò ń gbéraga pé mò ń show up. So mi ò ráyà ti show up. Ẹ sọ fún òkété kó lọ sí Àbújá, wọ́n dúró dé l'Àbújá. Wọ́n táwọn kan fẹ́ sọ fún yín nìyẹn. Àlùjọ má sá má sá jìnnà. Ṣé o pé onílé ẹyẹlé kò gbúdọ̀ bónílé? Ọjọ́ sí tó sọ pé orógbó. Ṣé o pé àwọn àjò kéékèèké kan wà tẹ̀yàn mọ̀ sí máa ń ṣe, ẹ kì í wọ̀nà dáadáa. Wá ti láwọn àjò kéékèèké yẹn lọ́wọ́, àwọn iṣẹ́ àmúdó kéékèèké yẹn, ẹ wá lọ fi àwọn iṣẹ́ àmúdó kan wà tó bá lọ lò fún wrong person, tó bá lọ lò fún ẹni tí wọ́n ti bẹ́ ajá sóògùn fún, tó ti iṣẹ́ ẹran ògún ni, bájá bá lẹ́gbẹ̀rún ọdún láyé, alẹ́ ẹran ògún ni, tó wá lọ lọ àmúdó fún rẹ nìyẹn, ògún jọ máa pa yín ni o. Àlùjọ, farabalẹ̀, jẹ́ kó ògún pa ẹ́ o, jẹ́ kó ògún jọ pa yín pọ̀, torí wọ́n lẹ́yẹ lẹ́kì bó nílé jẹ kó bó nílé mu, kó wá dọjọ́ kinní kan kó wá sá. Àlùjọ, ìwọ lè lọ represent ẹ̀ l'Àbújá tóun bá tí ìráyè àti lọ. Ẹran ọgbẹ́ yẹn dùn gan. So àlùjọ, Àbújá ó yẹ Lọ represent ẹ̀ l'Abuja. I will see you guys later.